Alhamdulillahi Rabbil Alamin. Ẹ̀yin tèmi, ṣàlàfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi ọ̀pọ̀n bá tún ṣe wà lénìí. Bóyá ẹ ti rí fídíò tí mo sọ tẹ́lẹ̀, tá a sọ nípa gonorrhea, syphilis, àwọn àìsàn tó ń pa okó ọkùnrin. Àìsàn kan tó tún pa okó ọkùnrin tó jẹ mọ́ bóyá sexual transmitted, òun náà ni diabetes. Àwọn àìsàn tó ń pa àwọn olóògùn lónírọ́ nìyẹn àìsàn. So ẹ̀yin tó bá ní kí lorúkọ rẹ̀, diabetes, like you don't have to sinmi o. Tẹ bá ti gbọ́ pé ògùn yìí dà, ẹ try ẹ o. Ẹ bá gbọ́ herbs yìí dà, ẹ try. Bẹ́ẹ̀ mo kàn urge ni pé ẹ máa flush. Ẹ máa ṣe kí ni? Ẹ máa flush. Lórí ti gonorrhea, mo mention one herbs, one or two herbs tẹ́ lè lò. Ṣó yé yín? Then again, there's what you can use fún gonorrhea, all these infections. Ṣó yé yín? Òdòdó àsùnwọ̀n, ewé rẹ̀, ṣó yé yín? Ẹ fi kànbúlálà sí, ẹ mọ́ fi mògì pẹ̀lú ògo Ọlọ́run, ẹ máa máa ya gbogbo ìdọ̀tí yẹn. Then ẹ lè dúró síbẹ̀ o. Ẹ wá bẹ́ẹ̀ sì máa constitute èyí tí mo sọ láàsì yẹn, kẹ́ ẹ máa fi ṣomi mu until tẹ́ ẹ bá rí record negative. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ok, ó ní ẹ̀yin ọkùnrin, ẹ fẹ́ yàwó, ẹ ti gbàgbé wàhálà tẹ́ ẹ ṣe tẹ́ fi fẹ́ yàwó. Ó wá di àárín kan, ẹ ní fẹ́ yàwó, ẹ ní fẹ́ bá sùn mọ́, ẹ ní abẹ́ rẹ̀ fẹ̀. Ìwọ tó bá ní abẹ́ ìyàwó rẹ̀ fẹ̀, mo ti sọ nípa remedy ní one of my videos, bóyá kó wá, just check the title. Lórí tèní, báwo la ṣe ń dóbìnrin tí abẹ́ rẹ̀ fún, abẹ́ rẹ̀ tight, abẹ́ ìyàwó rẹ̀ tight, onírà ò lè ṣe mọ́ nítorí igbe rẹ̀ ti pọ̀ jù, ẹ̀ òun lọ síta. Why not work it out? Èmi mo sọ̀rọ̀ kínní mehayu. Mehayu yìí natural lubricant ni. Like kí là ń ṣe bíbá yìí, a kind of bringing your physician, your doctor close to you. Tẹ́ ẹ máa fi dọ́dọ̀ wọn, ẹ ti máa mọ̀ nǹkan tẹ́ ẹ máa béèrè. Ó dàbí pé kí nǹkan kan máa ṣe mọ́tò yín ni. Kẹ́ ẹ ti mọ̀ nǹkan tó ń ṣe mọ́tò yín, ẹ ní jẹ́ kí wọ́n tọ́ bọ̀ anyhow. Ẹ nà ibà ló ń ṣe mọ́tò mi o, wọ́n lọ straight to the point. Kò kí ṣe pé wọ́n bá tọ́ bọ̀ tọ́ bọ̀ tọ́ bọ̀. That is exactly what we are doing here, so that you know what is doing you. Abẹ́ ìyàwó rẹ̀ fẹ̀, especially mo ń ṣe program yìí torí àwọn tó ṣẹ̀ṣẹ̀ marry. Tí obìnrin ò bá tí bí ọmọ méjì mẹ́ta, ara rẹ̀ lè má tíì ṣí. Ẹ rí àwọn míì tó bá ti ṣèbálòpọ̀ pẹ̀lú ọkọ wọn, wọ́n á ní àwọn ò lè tọ̀. Wọ́n á ní àwọn ò lè tọ̀. Lóòótọ́ ni wọ́n sọ, it's like that. Especially àwọn tó jẹ́ pé abẹ́ wọn, ìdọ̀ ó close mọ́ OBO. Ẹ bá ṣe papọ̀ báyìí, ó máa máa rẹ́ ni. Ẹ mọ̀ wọ́n mọ̀ kígbe. Ìwọ ọkọ, kí ni wọ́n wá ń ṣe? Wọ́n ń lo lubricant, irú eléyìí, natural one, lubricant. Wọ́n ń lò ó. Tó bá lè get irú eléyìí, ṣó yé ẹ? Eléyìí báyìí, wàá fi wọ́ nǹkan ọmọkùnrin ẹni, wàá dẹ̀ fi sí abẹ́ ìyàwó rẹ̀ díẹ̀. Ó easy fún yín. Ṣó yé yín? Okay, let me open it. Mi tiẹ̀ ṣí. Mo ti showcase ẹ̀ rí o. Ó ní. Ṣé ẹ rí báyìí? Bí mo ti showcase ẹ̀ rí. Ó ń draw ni, bí tobìnrin ni wọ́n ṣe ń draw. Ìwọ tó bá lè get irú kíní yìí, ṣé bí o ní cream tẹ fi moisturizer tẹ fi ń para tó wà durable fún skin ẹ, tó cause skin ẹ ní harm, ó ní kó lò, ó ní kẹ́ lò, kẹ́ fi ṣe nǹkan tó máa ṣe lubricant, tẹ fi ṣe lubricant fúnra yín. Then abẹ́ ìyàwó rẹ fún, mọ́ wọ́ gbùrà. Àwọn tábẹ́ wọ́n ṣì open náà, ìyẹn ò kí ń wọ́ gbùrà bí ìkà. Mo kúkú ti mọ̀ pé tí n bá dé bẹ̀, ó sì máa ṣílẹ̀ lẹ̀. Ní wàá ṣe wọ́ bí caterpillar, viam, why? Ṣé ó wọ mọ́tò ni? Kò dáa, kò dáa, kò dáa, kò dáa, kò dáa, kò dáa, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ need láti máa nurse ẹ̀ díẹ̀díẹ̀ ni. Abẹ́ ìyàwó rẹ fẹ̀, tó bá ń ṣe, wàá mọ̀ ṣe díẹ̀, wàá mọ̀ tíbọ̀ díẹ̀díẹ̀. Abẹ́ ìyàwó rẹ fún, sorry, abẹ́ ìyàwó rẹ fún, kò dẹ̀ kí ń tètè damira. Wàá mọ̀ tíbọ̀ díẹ̀díẹ̀, wàá mọ̀ fẹ́ látẹ́gùn, wàá tẹ̀ díẹ̀, wàá fẹ́ látẹ́gùn. Ìní kó gbójú bọ inú bẹ̀ straight kó mọ̀ fẹ́ látẹ́gùn, kò tẹ̀lé easy láti mọ̀ fẹ́ látẹ́gùn pẹ̀lú bó bá ṣe ń bà sùn bẹ́yẹn. Máa fẹ́ látẹ́gùn, atẹ́gùn máa máa calm ẹ̀. O mọ èkúté, èkúté bá fẹ́, èkúté lè mọ jẹ yín lẹ́sẹ̀. Ẹ̀yin èé ṣèkúté o, mo kàn fi ń ṣe illustration ni o. Èkúté ó mọ jẹ lẹ́sẹ̀ bó mọ fẹ́ látẹ́gùn. Ò ní mọ̀. Fóòsì jẹ gbogbo ẹsẹ̀ rẹ tán, o lè mọ̀ mọ̀. Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ ni ó ṣe ṣe náà mọ̀ fẹ́ látẹ́gùn. Ó mọ̀ wọlé lọ.
Wọ́n mọ̀ fẹ́ látẹ́gùn, wọ́n mọ̀ wọlé lọ, wọ́n mọ̀ fẹ́ látẹ́gùn, wọ́n mọ̀ wọlé lọ, títí títí wàá fi débẹ̀. Tó bá débẹ̀, wọ́n èé ṣe gàgàgàgà, wọ́n mọ̀ ń rọra ṣe ni, wọ́n mọ̀ ń rọra ṣe ni, ẹ mọ̀ rọra ṣe ni, ẹ mọ̀ rọra ṣe ni, ẹ mọ̀ rọra ṣe ni. O nídìí láti ṣe gbàgbàgbàgbà bí obìnrin tó ti bímọ mẹ́fà. Eléyìí kò tí ara rẹ̀ ò tí ì dé level yẹn. Ẹni máa ṣe ìwà náà, wọ́n náà ni wàá mọ nurture ẹ̀ títí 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 tó ń fi wá expand the size tó ń fẹ́. But ẹ ìyàwó mi alákọ̀ọ́kọ́ ó rí báyìí, ìyàwó mi ẹlẹ́ẹ̀kejì gbọ́dọ̀ rí báyìí. Rárá, díẹ̀díẹ̀ ni wọ́n fi ń wọlé. Tó bá ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn obìnrin tó wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ yẹn, number one, number two, wọ́n bímọ méjì, wọ́n máa feel pains. Ẹ má sọ pé ṣe bá ṣe lánàá, ṣe bá ṣe lẹ́tà ẹni jẹ̀ta, ṣe bá ṣe ń jẹ̀ ní ṣe bó ti bímọ rí. Ẹ máa máa nurse ẹni. Tó bá ti dípò náà, bá dípò bí ó di wide, ẹ̀yin náà lẹ máa kọ́kọ́ mọ̀, ẹ̀yin lẹ máa kọ́kọ́ mọ̀. Ṣé tó bá wá desire lẹ́rìí gbogbo èyí tá a ti kọ́ yín lórí libido, ẹ lọ wo past video tí mo ti kọ́ yín lórí libido, tẹ wá sọ wípé ẹ understand àbẹ́ ẹ lè ṣe, ẹ need láti pè On Point by Two ká wá mójútó gidi gbọ̀ngbọ̀n lórí libido. Èyí tí wọ́n máa ń jẹ tó jẹ́ wípé ó tún dọjọ́ tí wọ́n bá tún bímọ kó tó tún expire. Ìwọ ọkùnrin ò lè ṣe dáadáa, ìyàwó rẹ̀ ń kọjá up and down, up and down, rẹ̀ ti kú. Ó máa ń du obìnrin kóbìnrin yín wọ bumper fún yín, kó wọ singlet, kó wọ bèrè kọ́yàn, kó gbómú sókè, kó gbogbo ẹsẹ̀, kí ìwọ ọkùnrin kàn kọjá bí ẹni pé òré yàn. Like, what is wrong with you? Like, what is wrong with you? Like, you need to ginger. Ara ti ń kú nìyẹn. Ẹ jẹ́ kí n wá sọ fún yín o, ẹ mọ́ compare ara yín sí ọmọ 20, ọmọ 30 o. Ṣó yé yín? Ẹ need to maintain. Ẹ need to ṣe kí ni? Ẹ need to maintain your body. Ẹ need to maintain. Ẹ̀yin èèyàn, ẹ need láti bọ ọjà èèyàn jẹ́ o. Èèyàn tọ́lọ́run bá ti fún, Ọlọ́run ti fún ná. Ṣó yé yín? Àwọn alágbo tẹ́lẹ̀ tí wọ́n kọjá lọ káàkiri yẹn, àwọn náà ní capacity titi wọn o. Ṣó yé yín? Wọ́n ní capacity titi wọn. Ó kàn jẹ́ pé ẹ̀yin èèyàn, a bá sọ pé a fẹ́ lo jẹ̀dí nísìnyí, ẹ̀ pé jẹ̀dí tó mú yàn yàgbẹ́, ẹ lè lò papọ̀ mọ́ èyí tó máa jẹ́ bí oúnjẹ sínú ara yín tó máa ṣe yín ní àǹfààní. Ẹ need láti fún ní distance. Nítorí ẹ má bẹ ọjà èèyàn jẹ́. Èèyàn tó bá bọ ọjà èèyàn jẹ́, Ọlọ́run náà máa ba ọjà olúwa rẹ̀ jẹ́. Mo believe pé ẹ understand me. Then, oh, kí n tó lọ, there's one important one. Oh my God, time dẹ̀ ti ń lọ. Please bear with me. A ní kẹ́ ẹ fọ, a ní ó dáa kẹ́ ẹ mọ́ fọwọ́ pa ọyàn ìyàwó yín. Ṣé a ní kẹ́ ẹ mọ́ tẹ́ kó rupture ni? Ṣé a ní kẹ́ ẹ tẹ́ kí gbogbo omi mọ́ yọ láìsí pé èèyàn fọmọ lọ́yàn? Ọyàn, something tí wọ́n máa ń kẹ́ ni, nǹkan tí wọ́n kẹ́ ni. Ẹ̀yin náà rí bó ṣe rí ròdòròdò, succulent. Bó ṣe rí succulent yẹn, ẹ̀yin náà máa tẹ́ succulently ni. Ẹ ní tẹ́ bí ẹni pé kápẹ́ńtà fẹ́ jan hammer jáì. Àwọn míì wọ́n tẹ, wọ́n náà wọ́n bá ìyàwó wọn sí ni wọ́n tẹ́ bá ìyàwó yẹn, ó kígbe ní, like ṣe wicked ni. Obìnrin kan sọ fún mi nílẹ̀ bí báyìí, ó ní ọkọ òun fọ́, ó fọ́ tẹ̀ ń lọ́yàn. Ó ní one week ó sì ń ro òun. Ó fẹ́ tẹ gbogbo kóró yẹn, ó fẹ́ tẹ gbogbo kóró yẹn. Why? Ẹ ní tẹ́ bí ẹni pé ẹ fẹ́ tẹ kóró. Ẹ tẹ́ bí ẹni pé ẹ fẹ́ tẹ skin ní skin tó wà lókè lẹ need pẹ̀lú ẹ need kóró. Ẹ fi kóró lẹ̀ náà for now. Tó bá mature enough, ẹ lè mọ̀ rí bẹ̀ mọ́. Ẹ lè mọ̀ rí bẹ̀ mọ́. A ní ó dáa kẹ́ mọ́ tẹ ọyàn ìyàwó yín. Nítorí tí obìnrin bá fẹ́ ní cancer, ó máa tètè mọ̀ pé something is wrong. Ẹ̀yin wá fẹ́ tẹ́, ẹ fẹ́ tẹ́ kú, ẹ fẹ́ tẹ́ kú. A ti sọ and again, ẹ̀yin kan, ẹ máa máa fi, ẹ máa máa gé jẹ. Ṣé wọ́n máa ń gé ọmú jẹ ni? Wọ́n è gé ọmú jẹ. Tí wọ́n bá gé ọmú jẹ, ṣé ẹ máa mú, ẹ máa lò lọ́la, ẹ máa lè débẹ̀ lọ́la? Wọ́n máa ń fètè ra ni. Ẹ máa ń fètè ra ètè àtàwọn ọmọ fínra, kò sì gbọdọ̀, ẹnu yóò gbọdọ̀ gbẹ. Ẹ̀kọ̀ọ̀kan pẹ̀lú ètè soft, moist, ẹ máa máa draw it out pẹ̀lú àwọn àtètè, ẹ máa draw it out. Like, seriously, ẹ jọ̀ọ́, ẹ má ṣe èyí tó jẹ́ pé obìnrin ò ní fẹ́ bá yín sùn lọ́la. Ẹ ṣe pẹ̀lú ìkẹ́, ẹ ṣe pẹ̀lú ìfẹ́, ẹ ṣe, ẹ wò pé tó bá jẹ́ padà mí kọ́, ṣé mo máa withstand ẹ̀? This is On Point by Two, using my words to help others. Ọkọ àti ìyàwó ni mò ń bá wí o. Bye for now.